Ọ̀ṣọ́ba nílùú Ìrẹsà, wọn lọ́ba ti jẹ́ nílùú Ìrẹsà. Ọ̀ṣun bí yọ ọgbà ẹ̀mí olú ọgbà, wọ́n ń du ọba lọ́tún, wọ́n ń du ọba lọ́sì. Ìlú Ìrẹsà kò lọ́ba o. Gbogbo ayé, ẹ wá gbọ́ Àmọ̀tẹ́kùn Oòduà. Ẹ share fídíò yìí dáadáa kẹjọ go viral. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, ó dé bẹ́ẹ̀ lórí time tẹ́ bá wo program. Orúkọ mi ò yí padà, Àmọ̀tẹ́kùn Oòduà gbogbo lẹ̀kílẹ̀ ní mí. Bẹ́ẹ̀ bá ti wọlé sórí ètò ìtẹ́ ilé tó lè fi dùn mọ́ mi jù, kíjọba Ọ̀yọ́ State kí wọ́n lè bá rí nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè tó wá ń ṣẹlẹ̀ ní especially nílùú Ìrẹsà-Adú. Onígbẹ́gẹ́ bá mi share ètò yìí dáadáa, kó go viral dáadáa. Ọ̀rọ̀ nípa ìlú Ìrẹsà-Adú ni mo fẹ́ sọ lónìí o. Àwọn èèyàn ń pè mí lọ́tún, wọ́n ń pè mí lọ́sì, wọ́n ní bó ṣe máa ń sọ̀rọ̀ Ògbómọ̀ṣọ́ ní gbogbo ìgbà, lọ́tún lọ́sì, ọmọ ń sọ̀rọ̀ lúmi. Àwọn discover pé ọ̀rọ̀ Ìrẹsà-Adú bí sábà sọ dáadáa. Wọ́n ní pé mo máa lọ sí interview lórí Ìrẹsà TV, àwọn ọmọ pé mi náà mo níbẹ̀. Àmọ́ lórí Àmọ̀tẹ́kùn Oòduà TV, mi sábà sọ̀rọ̀ lé lórí. Mo wá pinnu láti ṣàlàyé àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ nílùú Ìrẹsà-Adú fún gbogbo ayé kí wọ́n lè bá gbọ́. Bàbá wa Jimoh Olóyèdé, kábíyèsí o bàbá, ọba tí wọ́n jẹ lánàá. Bàbá ṣe gudugudu méje, wọ́n ṣe yàyà mẹ́fà o. Ọba ni wọ́n, ọba aládé sì ni wọ́n. Kò sẹ́ni kankan tí ń bẹ ní Sùúrùlérè tàbí l'Ògbómọ̀ṣọ́ zone tàbí nílé Àrẹ̀sà tí ó mọ̀ wípé ọba Jimoh Olóyèdé wọ́n joyè o. Àmọ́ nígbà tí bàbá wàjà, kó tó di pé bàbá wàjà, ó ní àwọn ẹjọ́ kan tó wà nílé ẹjọ́. Wọ́n kọ́ dájọ́ yẹn, àwọn ìkẹ́gun tó pẹjọ́ against bàbá Jimoh Olóyèdé, àwọn ni wọ́n win. Àmọ́ wọ́n lọ sí appeal. Nígbà tí wọ́n dájọ́ láàpì court, bàbá Jimoh Olóyèdé ni wọ́n jẹ lọ, àwọn ni wọ́n jẹ lọ, àwọn sì ni wọ́n jẹ́ gẹ́gẹ́ bí ọba ìlú Ìrẹsà-Adú títí tí bàbá sì fi wàjà bíi 20 something years tí wọ́n lò lórí oyè. Ìjọba ọ̀dájọ́ wọn ò sì yọ wọ́n ní Supreme Court. Àmọ́ nígbà tí bàbá wàjà tán, ìlà gbọ́ wípé bọ́yọ̀ ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ ní ẹjọ́ àbí ó ṣẹlẹ̀ ní ẹjọ́, ìtàsá gbọ́ nípa àwọn tó ń bẹ níjọba nígbà náà tó jẹ́ bàbá wa Ajímọ̀bí, kọ́rọ̀rọ̀ bàbá fọ̀run kẹ́ wọn, àti chairman wa nígbà yẹn, Honourable Gbọ́dẹ̀níyì. Aṣáàgbọ́ pé ó ní bàbá kan tí wọ́n ń bẹ ní tí wọ́n ń gbé nílùú Ògbómọ̀ṣọ́, ìlú Ìrẹsà-Adú. Kí tó máa sọ̀rọ̀ lọ́bi tí wọ́n ní pé ìlú Ìrẹsà-Adú láfọbàjẹ́. Bẹ́ẹ̀ yẹn bá fẹ́ joyè nílùú Ìrẹsà-Adú, lẹ́yìn ìwọ̀nba àgbà tíjọba bá ti fọwọ́ rẹ̀ lélẹ̀ tán, àwọn afọbajẹ ló kù tí wọ́n ṣiṣẹ́ wọn láti fi irú èèyàn bẹ́ẹ̀ joyè. Àmọ́ bàbá tó padà joyè, àwa ò gbọ́ o, allegedly wípé àwọn afọbajẹ ni wọ́n fi wọ́n joyè kó tó di pé wọ́n ní wọ́n ń gbóyè bọ̀ wá lù. Ìkẹ́gùn wo gẹ́lẹ́ni tó joyè? The same Ọ̀ṣúnbíyì tí bàbá wa àná tí wọ́n ti kú ò, òun náà ni ẹni tó tún lóhùn joyè ti joyè. Tí ó bá tiẹ̀ wá joyè náà, torí mi ò fẹ́ sọ̀rọ̀ lé lórí bọ̀, mo rí pé àwọn ọmọ rádaràdà kan wọ́n bẹ̀rẹ̀ sí wá comment rádaràdà sórí péjì mi. Tí ó bá wá joyè, àwọn ọmọ Ọ̀ṣúnbíyì bẹ́ńlẹ̀ tí wọ́n jẹ́ ìkangun ìkangun ìkangun, tí wọ́n jẹ́ ní ìdílé ìdílé, wọ́n ní mọ́gàjí, wọ́n ní gbogbo ẹ̀, wọ́n jọ gbà ní. Bó ti wá jẹ́ wípé ẹ̀yìn àwọn mọ́gàjí wọn náà tó jẹ́ nílé Ọ̀ṣúnbíyì nìkangun Àrẹ̀sádú, wọ́n gbẹ̀gbẹ̀ yín tí wọ́n náà ní o, wọ́n kàn dé, wọ́n bá láwọn ti jọba. Àrẹ̀sádú èjọba bẹ́ẹ̀. Àrẹ̀sádú ó ní declaration. Ó yẹ Àrẹ̀sádú èsoyè tí wọ́n ń gbẹ̀kúlé lọ jẹ. Kò sí bó ṣe joyè nínú Ìrẹsà-Adú tíjọba bá ti fi àṣẹ sí tán, àwọn afọbajẹ gbọ́dọ̀ mọ̀ sí. Àwọn afọbajẹ ni wọ́n jáwé oyè lẹ́ni tó bá joyè lórí. Láyé ẹjọ́ wọn lè ti ṣẹlẹ̀ rí kí wọ́n lọ joyè níbòmíì, àmọ́ láyé tá a wà yìí, Ìrẹsà-Adú ti láfọbajẹ o. Ẹnìkan kan ò sì lè fa Ìrẹsà-Adú jẹ lẹ́yìn ìgbà tí gómìnà bá jẹ, tó bá fi wọn, tó bá yàn, tó bá sọ pé tó fi joyè dé ju àwọn afọbajẹ Àrẹ̀sàdú lọ.
Àwọn ìdílé mọ́gàjí méjèèjì, Ọ̀ṣúnbíyì àtẹ̀mí Olú, wọ́n sì gbọ́dọ̀ mọ̀ sí. Àmì tí wọ́n jẹ́ lọ yí wọn mọ̀ sí, wọ́n gbóyè gbẹ̀yìn wọn ni. Nígbà tíjọba wá rí wípé ọ̀rọ̀ yóò yẹ kó rí bẹ́ẹ̀, ìjọba wá suspend pé kò sọ́ba nílùú Ìrẹsà-Adú. Òkè kó ní kálukú kí wọ́n lọ mọ́ oyè wá. Láìpẹ́ yìí la tún gbọ́ pé wọ́n tún dá oyè padà sílé Ọ̀ṣúnbíyì pé kí wọ́n tún lọ mọ́ oyè míì wá, nígbà tó yẹ pé ti mẹ́mẹ́ tẹ́lẹ̀ o, ìjọba ò fọwọ́ sí i. Àmọ́ àwọn Ọ̀ṣúnbíyì, ààrẹ ni tí wọ́n fà kalẹ̀ o, tó sùn tí wọ́n fún wọn tó fi kọjá o. Àwọn ẹ̀mí Olú tó jẹ́ pé kàngbọ̀n wọn gan ló yẹ kó yí ọ̀kan, táwọn ọmọ wọn gbẹ́jọ́ lọ sí ilé ẹjọ́, wọ́n ń bẹ nílé ẹjọ́ o. Torí bọ́sùnbíyì bá jẹ, ẹ̀mí Olú á jẹ, bẹ́ẹ̀mí Olú bá jẹ, Ọ̀ṣúnbíyì á jẹ, bí wọ́n ṣe ń ṣe nù. Àti gbọ́ nínú ìtàn pé lásìkò gbà kan bẹ, bàbá kan bẹ tí wọ́n ń pè ń Gbàdàmọ́sí. Wọ́n ní bàbá yìí nígbà yẹn tí bàbá ti ń bẹ lórí oyè tó jẹ́ kangun Ọ̀ṣúnbíyì tó wàjà, wọ́n ní bàbá yìí ló yẹ kó joyè bọ́ láwọn èsè bẹ́ẹ̀ nù ìdílé àwọn o. Wọ́n fa yèé lẹ̀ fún ẹni tó yẹ kó jẹ́ ńgbà yẹn kó jẹ́. Wọ́n tún wá ní nígbà tí bàbá tó tún wá jẹ́ tú àgún tí wọ́n tún joyè, ẹ bàbá wa Ọládìípọ̀, àwọn tún ní gbajúmọ̀ ìgbà yẹn o. Àwọn náà tún ní bẹ́ẹ̀ kọ́ ni wọ́n ṣe ṣe o, ó di dandan kọ́ ọmọ Ọ̀ṣúnbíyì tó jẹ́ o. Ìgbà yẹn ni bàbá wa Oyèrìndé ni làwọn náà tún joyè o, kó tó di kó tún wá ṣẹ̀ṣẹ̀ wá kan bàbá wa ọba àjẹta tá a ṣe remembrance wọn láìpẹ́ yìí, bàbá wa Oyèdépò. Kí mo tí a láti sọ ni pé ìjọba, a nílò ọba nílùú Ìrẹsà-Adú, a nílò ọba nílùú Ìrẹsà-Adú. Ìrẹsà-Adú èsè ìlú kékeré o. Gbogbo ẹ̀yin olóṣèlú wa tẹ́ ẹ̀ bá wa lọ́wọ́ sọ̀rọ̀ àbí tẹ́ ẹ̀ bá wa dá sí i, àá kí ló dé? Kí la ṣe fún yín ìlú Ìrẹsà-Adú? Ó tó gẹ́ o. Àwọn ọ̀fẹ́ sọ̀rọ̀ tẹ́lẹ̀, àmọ́ nísìn á bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Ẹ bá wa dá oyè padà. Àwọn ọ̀sọ́ wípé a ti ṣàlàyé bóyè yìí ṣe rí fún yín o. Ẹ ti róríṣiríṣi fídíò. Àwa ọ̀wá dúró dúró wípé ẹni báyìí ló yẹ kó jẹ́, àbẹ́ni báyìí kọ́ ló yẹ kó jẹ́ o. Ìtawà dúró lé lórí ni pé ìjọba lọ́wọ́ wọn bá gbà tẹ́ ẹ̀ ti fàǹfààní lẹ̀ fún aráàlú, fáwọn afọbajẹ láti lè dá oyè yàn fúnra wọn. Ẹ ajẹ́ wípé ẹ̀yin ọba fún wa, ẹ má jẹ́ kí ìlú ọ wà láhoro. Ìlú tí ọba sọ lórí bọ́nàbọ́nà ní rí. Ọ̀pọ̀lọpọ̀ kan ní ṣẹlẹ̀ nílùú Ìrẹsà-Adú tó jẹ́ pé àwọn adájọ́ ọmọ Ìrẹsà-Adú àgbọ̀rọ̀ mọ́ sọ lórí afẹ́fẹ́. Àmọ́ tí wọ́n bá sún wa débẹ̀, á sọ. Tí wọ́n bá tì wá débẹ̀, á sọ o. Á sì bẹ̀rẹ̀ sí dákọ̀ àwọn èèyàn tí wọ́n ń bẹ́ẹ̀ di àwọn ọ̀rọ̀ yìí. Nípa kíni? Àwọn oyè jíjẹ láìmọ̀dí, àwọn oyè tí ò tọ́, àwọn ilẹ̀ títà tí ò tọ́, àwọn ìlú gbígbà tí ò tọ́, táwọn kan ń pera wọn lọ́mọ ọba. Àwọn aláyé tá àwáyá yóò fin ni o. Bẹ́ẹ̀ yẹn bá jọmọ ọba, ẹnìkan kò jọmọ ọba ju jọba lọ. Tọ́ba bá ti wà lórí àpèrè Àrẹ̀sà, gbogbo ó lè tó. Àní máa gúnra wa lórí, àní máa tẹ́ra wa bàṣubàṣu. Àwọn kan ò ní dúró kí wọ́n máa jẹ́ ọkọ̀ tíkẹ́, kí wọ́n máa pera wọn ní tí wọn ò jẹ́. Ìlú Ìrẹsà-Adú ń bàjẹ́ lọ o. Àwọn ọmọ Àrẹ̀sà ń pariwo lọ́tùn lósì torí kìí ṣe gbogbo wọn o. Ọmọ Àrẹ̀sà dáadáa ń bẹ o. Àwọn ọmọ Àrẹ̀sà alálùbáríkà ń bẹ o. Àwọn ọmọ Àrẹ̀sà tí ó fẹ́ kí ìlú ó bàjẹ́ ń bẹ o. Ẹ mọ̀ wọ́n o. Àwọn tí ń jẹ nídìí màdàrú náà, ẹ mọ̀ wọ́n o. Ẹ dákun, abẹ́yìn ni o. Ẹ jẹ́ kó yè ìlú Ìrẹsà. Àrẹ̀sà dú, Àrẹ̀sà dúdú lẹ̀gbẹ́ pupa làbúrò ni wọ́n ń sọ. Ẹ báà mi Àrẹ̀sà pa ọ̀rọ̀ yìí náà, àá báà mi Àrẹ̀sà pa ọ̀rọ̀ Ìrẹsà dú ọ̀yẹ́gẹ́ filẹ̀ báwọn wọn lárẹ̀sà dúdú lẹ̀gbọ́n pupa làbúrò, nǹkan kan náà jọ nìyí o. Ó yẹ kẹ́ ẹ máa dá sọ̀rọ̀ Ìrẹsà dú. Ilẹ̀ Ìrẹsà dú ò ní bàjẹ́, ìlú Ìrẹsà dú ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Lórúkọ mi ò yí padà, Àmọ̀tẹ́kùn Oòduà gbogbo lẹ̀kílẹ̀ mọ̀ jẹ́. Èmi wọ́n ti dùgbò tí mo ti rà mí ojú ọ̀nà. Ẹ make sure ẹ ṣe ètò yẹ ẹjọ́ go viral. Oríṣiríṣi ètò la máa gbé wá lẹ́nu ọjọ́ 2. Kò ní bàjẹ́ fún yẹn ṣe.